Ìmọ̀lẹ̀. Go, I am 6 feet down, but street ni mi. I no dey cheat nature, but nature ti cheat mi rí. Ẹ̀yin tí mo fọkàn tán gan, gbogbo yín snitch ni. Sam Larry, Naira, Zino, peace ni yín. Mo de ewúrẹ́ jẹlẹ́jẹlé, àgùntàn jẹmọjẹmọ. Ẹ̀yin náà ṣì máa kú lọ́jọ́ kan ṣá, ṣẹmọṣẹmọ. Ẹ̀yin tẹ́ràn wọn kan pa mí àtàwọn tẹ́ fi ṣẹ́ràn. I am here waiting for you guys, ẹ má rúgbẹ́ ti jẹ lọ.
On silence mode, but beast ni mí. Mo lè cause violence, but still peace ni mí.
I was keeping peace, bóyá ṣì máa repent. Kí ni mo ṣe fún yín kan tó di dandan kẹ́ revenge? Music deal ni mo sign, ó wá kú kẹ́ invest. Lódì pẹ́ fi kú lé mi kiri, uh-uh, kí lẹ fẹ́? Mo pariwo títí, but people no understand. I still dey manage to express myself for my sound. What a pity, freedom of speech was not allowed. I told you, una go miss me when I'm not around. To all my fans all over the world, cry no more. I'm also in a better place where I will cry no more. After all, I will get the peace that I seek. I'm so impressed with all the love that I've seen. Ẹ bá mi tọ́jú mọ́lẹ̀ mi, ẹ má jẹ́ káyé fẹ́ pa. My son and my wife who was my only helper. I didn't wish to leave the world this quick, but it's a wicked world. Wọ́n ti sìn mí wọnú 6 feet. Ìmọ̀lẹ̀ Mohbad.
Ọlọ́run tó dá mi rí mi, mi ní parọ́, mo máa ń fọkàn táyà lọ́ fi ṣe báyìí fún mi. Mo dé.